Ẹkú lé làkàrà lé, ẹkú àbọ̀ ńlá kẹ́ni ọ̀bọ̀ oko. Lórí ìkànnì wa náà ni ìkànnì yín, ìkànnì wa, Agbọ́sẹ́sẹ́ Fáyálé TV. Ẹkú lé làkàrà lé, ẹkú àbọ̀ ńlá kẹ́ni ọ̀bọ̀ oko. Mo kí wa kú déédéé wòyí o, a kú bí ojú ọjọ́ ṣe ń rí, a kú kó lè bá a dá tí gbogbo wa jọ ń bá kí. Èmi náà ni o, orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Jẹ́káyínfà Àyànwọ̀yè, ààrẹ àsùnyẹ̀rẹ̀ tilẹ̀ Yorùbá. Lórí ìkànnì wa náà ni ìkànnì yín, ìkànnì wa, Agbọ́sẹ́sẹ́ Fáyálé TV, iná là ti ń kí wa kú àbọ̀ ní dèdí àkókò yìí. Ọ̀sọ̀sán la wà ní, ọ̀sálẹ́ ni, ó sòrọ̀ kùtùkùtù ni. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ jẹ́ ká tún lára wa lọ́yẹ̀ díẹ̀, ká tún mú nǹkan àjogún bá àwọn bàbá wa wá fún wa. Kí ni nǹkan àjogúnbá ọ̀hún tá a tún mú wá fún wa lónìí? Epo pupa, bí wọ́n ṣe ń ṣe epo tá a fi ń jẹṣu, tá a fi ń ṣe bẹ́ẹ̀. Wọ́n sì ní epo ní ìrọ̀jú ọbẹ̀, ẹ̀rọ̀ wọ̀ọ̀sì ni wọ́n pe tepo, torí pé àwọn obìnrin ní í ṣe epo níjọ́un àná nígbà wáṣẹ̀ tóbi ń sì lẹ̀rọ̀. Bóò ni wọ́n ṣe ń ṣepo níjọ́un àná àti tòde òní. Ẹ kú dédé wòye o, gbogbo ibi tí ẹ bá ti ń wò mí jákèjádò orílẹ̀-èdè tí ẹ bá wù lẹ́kẹ́ lè wà. Eléyìí ni bí a ṣe ń ṣe epo ìlú Ìrẹ́gbà ọjà la wà, tí iṣẹ́ ìwádìí tó mú wa dé bí a ṣe ń ṣe epo pupa tí a fi ń ṣe ọbẹ̀. Ẹ kú iṣẹ́ ìyá wa. Ǹjẹ́ ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn aráalé?
Bọ́láńlé Abraham.
Bọ́láńlé Abraham. Ìlú wo ni a wà yìí? Ìrẹ́gbà ọjà. Ẹ dákun, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bí a ṣe ń fọ epo níwọ̀nba ṣókí?
A lè ṣàlàyé. Tí ọ̀pẹ bá pọ́n lórí igi rẹ̀, á wà onígbà yóò wá kọ́, tó bá ti kọ́ tó já kalẹ̀ tán, á wà lọ kó jáde. Àtibẹ̀ láti wá kó jáde sí ojú ẹ̀bù. Tá a bá kó jáde sójú ẹ̀bù, àwọn ọmọ tí ń sa wọ́n bá wa sa kéékèèké. Tí wọ́n bá ti sa tán, ibẹ̀ tí wọ́n bá ti rọ̀, á sí. Tá a bá ti sí tán, á kó sínú koro, á dáná mọ́, á pọnmi sí i, á dáná mọ́. Tó bá ti jiná, á kó síbi ẹ̀rọ, ẹlẹ́rọ yóò bá wa lọ̀. Ẹlẹ́rọ bá ti lọ̀ tán, á kó síbi etí ada. Tá a bá ti kó sí etí ada, wọ́n ti pọnmi sínú ẹ̀bù.
Sísè tí wọ́n ń sè ń bẹ̀ ńkọ́?
Nínú goro.
Nínú goro ni wọ́n ti sè é.
Nínú goro lákò sí, nínú goro lákò sí tí wọ́n ti sè é.
Wọ́n máa ń tó bí wákàtí mélòó àbí ìṣẹ́jú mélòó tí wọ́n fi sè é báwọn?
A máa tó bí wákàtí 3.
Tí wọ́n fi dáná mọ́.
Tó fi jiná. Tó bá jiná tán, á wà sídìí ẹ̀rọ. Tá a bá wà sídìí ẹ̀rọ, ẹlẹ́rọ bá wa lọ. Á kó sí etí ẹ̀kọ́. Tá a bá kó sí etí ẹ̀kọ́, omi ó ti wà nínú àdá. Á mọ̀ yọ èkó, èkó lákọ̀ọ́kọ́ yọ.
Ẹkù yìí náà ni wọ́n ń pè ní ada.
Náà wọ́n ń pè ní ada. Á yọ èkó. Tá a bá ti yọ èkó tán, á mọ̀ kó ya. Tá a bá kó epo lákọ̀ọ́kọ́ mú.
Báwo ni a ṣe mú epo gan àbí tá a ṣe mọ̀ pé epo lélẹ̀?
Èkó alákọ̀ọ́kọ́ máa yọ. Tá a bá ti yọ èkó tán, yọ wá kù epo ọmọ jáde lókè. Òkè yìí láti òkè omi láti máa ré epo.
Lórí omi.
Orí omi.
Ní epo lè tẹ̀yìn rí báyìí.
Orí omi láti máa ré epo sí inú báfù. Tá a bá ti ré epo sínú báfù tán, á mọ̀ lọ dà sórí iná padà, á tún dín.
Ní epo ẹ̀ tó tún epo dín.
Á ti tún epo dín tí ó fi di epo dáadáa, tí ó fi di òkèrè.
Kó ẹni ẹ̀ tún dín, ṣùgbọ́n o, irú àwọn ẹyìn tẹ́ wí, oríṣi irú ẹyìn mélòó ló wà tí ẹ fi máa ń fọpo, àbí gbogbo àbí nǹkan kan náà ní gbogbo ọ̀pẹ nǹkan kan náà ní ẹyìn?
Epo rẹ̀ á máa ru.
Yóò máa ru sókè láti mọ̀ wípé ọ̀pẹ ó pa bẹ́ńbẹ́. Ó yẹ pé tá a bá múra dáadáa, yóò fẹ́ wọ́ ọ́nà tán.
Yóò fẹ́ wọ́ná tán, yóò fẹ́ ba epo yòókù jẹ́. A sì gbọ́ wípé tí ó bá jẹ́ pé ọ̀pẹ ifá ń bẹ ń bẹ, bí wọ́n bá tún fi ń ṣe ọbẹ̀ náà, ọbẹ̀ rẹ̀ á máa ru. Bí wọ́n bá ń gbá epo rẹ̀, ní máa ń hó. Omi á máa rùn, ní máa ń ránu. A gbọ́ pé máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tí ẹ bá wá ti wá ré epo ní orí omi tí ẹ lọ, ẹ wà tó gbé lọ bí tẹ́ ẹ tún ti dín, tí ẹ ti sè é, tí ó tún ti jiná, ẹ wà ṣẹ̀ṣẹ̀ wà mú epo ń bẹ̀. Ibẹ̀ lẹ bá díẹ̀ ṣàlàyé fún wa.
Tá a bá ti tán sórí goro, tá a koná mọ́, koná mọ́ dáadáa tó jiná, òkè náà ló epo wà nínú goro, afọ̀ wà nínú ìsàlẹ̀.
Afọ̀ ó tún wà nísàlẹ̀.
Yóò tún wà nísàlẹ̀ goro, òkè náà láti máa ré epo nínú goro, ṣùgbọ́n ìdọ̀tí afọ̀ yóò tún wà nísàlẹ̀ goro. Tó yẹ pé tá a bá ti ré epo débi stéèjì tí afọ̀ wà, á ti mọ̀ pé epo ti Afọ̀ yòókù nísàlẹ̀.
tán lórí rẹ̀.
Afọ̀ yẹn láwà tó wá sáyan, á tún gbọ́n sínú dáná ègé, á tún dín, á kóná mọ́, á tún dín, á wà tó tẹ̀ wá sínú kinní yìí báyìí, á fi kinní yìí tẹ̀, á wà gbọ́n bẹ́ẹ̀ báyìí, epo lásán wà mọ́ ọ̀rọ̀ tó sálẹ̀.
Kí wá ni wọ́n máa fi afọ̀ ń ṣe tẹ́ bá yá?
À fi ń sun á ni.
Ẹ tó fi afọ̀ yẹn sun
á. À tún fi ń sun á, à fi sun kinní yìí, á gbọ́n sí i. Yóò wá kí mọ́ lá, á wà mọ́ sùn.
Mo gbọ́ pé wọ́n ń yọ ìkẹ̀tẹ̀ ń bi afọ̀ náà, èwo ni wọ́n ń pè ní kẹ̀tẹ̀?
Ìkẹ̀tẹ̀ wà, lára epo náà ló wà. Tá a bá fẹ́ ṣe é, ẹ̀yìn òòjọ́ là fi ṣe é. Ẹ̀yìn òòjọ́, àní ṣe kalẹ̀ òòjọ́. Tá a bá ṣe ẹyin náà ni lá ṣe ìkẹ̀tẹ̀. Á gbó lódó, á wà mọ́ fún un. Á mọ́ fún tafọ̀tafọ̀ ní, á mọ́ fún un, á mọ́ fún tafọ̀tafọ̀. Tá a bá wá ti fún tán, á wà dànù dáná. Á wà mọ́ dín, á mọ́ rò tí ò ní jóná tá a mọ́ dín. A lè mú epo òfìfo méjì ká dà sí i kó fi lè fi dín dáadáa. Á fi ata sí, á fàlùbọ́sà sí. Á sì fi.
Èwo wá ni wọ́n ń pè ní ẹgẹ́? Bóò ni wọ́n ṣe ẹgẹ́?
Ẹgẹ́, ẹyìn náà wọ́n fi ń ṣe ẹgẹ́.
Ẹyìn náà ni wọ́n fi ń ṣe
ẹgẹ́. Tẹ́ bá fẹ́ ṣe bẹ ẹgẹ́, ẹyìn òòjọ́ tẹ́ bá ti sè, iná lẹ́ mú sínú abọ́ àti inú dáná, ẹ wá gbó, ẹ gbó, ẹ lè wọ̀ lódó, omi rẹ̀ tó bá ṣe náà lẹ́ dànù pọ́ọ̀tì, lẹ́gbẹ̀ẹ́ kaná, tó bá jiná, bàtà lẹ bá fẹ́ fi sí ni, bẹ́ bá fẹ́ fi ṣe ẹja ni, ẹ wá dà bẹ́ẹ̀.
Ẹ ṣé, ẹ kú ohùn látàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú àkọ́gbàgbé. Ńgbà tí a wá yọ epo tán nínú omi yìí, àwọn ètò kù níbẹ̀. Omi ní lójú ẹ̀, bó ni à á ṣe eléyìí? Àti pé ẹ ṣàlàyé fún wa nípa ahá àti èkùọ́ yìí náà, ní tí wọ́n fi èkùọ́ ṣe níwọ̀nba, ẹ ṣàlàyé fún wa tẹ́ ẹ mọ̀ àbí tẹ́ ẹ gbọ́.
Ní tí wọ́n fi èkùọ́ ṣe ni pé ọmọ inú èkùọ́ yìí, àdí, wọ́n fi ń ṣe àdí, wọ́n sì fomi rẹ̀ náà ṣe omi ọṣẹ. Ẹ̀yìn èèsàn tó wà ńbẹ̀ o, wọ́n ń lò fún ọ̀dà, wọ́n ń lò fún ọ̀dà títì.
Ọ̀dà kúńtà.
Wọ́n ń lò fún ọ̀dà títì, wọ́n sì ń lo omi rẹ̀ fún ọṣẹ, wọ́n fi ń ṣe àdí.
Ihá tí ẹ wá yọ lẹ̀, kí ni wọ́n fi ihá ṣe?
Wọ́n àfi dáná ni.
Àfi dáná.
Àfi dáná.
Lára ẹyìn kan ṣoṣo sì ni wọ́n ti ń yọ gbogbo irú àwọn nǹkan báyìí.
Bẹ́ẹ̀ ni.
Omi tó wá kù yìí nìsín, kí lẹ́ fomi ṣe àti pé bó lẹ́ ṣe?
Tí epo yìí bá ti tán lójú rẹ̀ báyìí, á gbọ̀n sí, á kó kinní yìí lákọ̀ọ́kọ́ kó sínú kọ́tà, á wà gbọ́n mi lé lórí. Omi yẹn wá di jọ́ kejì, tó bá ti dàárọ̀ ọjọ́ kejì, á wà kó jáde, á wà fi tú wa.
Mo rí tí wọ́n ń bù sókè, tí wọ́n ń bù lẹ̀, tí wọ́n ń bù sókè, tí wọ́n ń bù lẹ̀. Nítorí kí ni wọ́n fi ń ṣe báwọn?
Képo yóò lè jáde. Képo yóò lè jáde. Gbogbo epo tó bá wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kó mi eléyìí ti mọ́ báyìí.
Bẹ́ẹ̀.
Omi eléyìí ti mọ́ kọ̀ mọ́ bí èyí.
Bẹ́ẹ̀.
Epo eléyìí ti jáde tán. Epo yóò lè jáde ní fi ṣe báyìí.
Ǹjẹ́ epo ṣíṣe àbí ká sọ pé epo fífọ̀, ṣé kíkọ́ ni àbí bò ni ẹ ṣe mọ̀? Torí wọ́n ní kíkọ́ mímọ̀, bóyá àwọn ìwà àkọ́ bóyá máa ń mú tọ̀run wá ni o. Ẹ ṣàlàyé fún wa, ṣé èèyàn ń kọ́ ni àbí báwo ni?
Èèyàn máa ń kọ́ náà ni ẹni tí torí oríṣi méjì, ìlànà méjì wọ́n fi ń ṣe epo yìí. Bí goro ṣe wà, tá a bá lọ̀ tán, àwọn míì lè rọ síbẹ̀. Tí wọ́n mú ni wọ́n, èyí ni wọ́n pè lólógùdù. Èyí ni wọ́n pè lólógùdù. Wọ́n ó sìn nínú goro. Tí wọ́n bá ti yọ há, tí wọ́n yọ eléyìí, wọ́n wá gbomi lásán rẹ̀ kaná. Wọn ò ní ṣe, wọn ò ní fọ̀ bí àwa ti fọ̀ yìí.
Fojú sí tó bá ti mọ̀ ọ́ náà ní í ṣe. Ẹlòmíì sì lè mọ̀, ẹlòmíì mọ̀ ṣe tó yẹ pé wọ́n wò pé iṣẹ́ rẹ̀ lágbára, agbára àwọn ò lè gbé, kò ní ṣe. Wọ́n bẹ̀yàn sí i.
Bó ṣe wà ní ìsìn, téèyàn tẹ́ ẹ bá wá fẹ́ kọ́yàn pé èèyàn fẹ́ kọ́ epo fífọ̀ o, ó lè tó ọdún mélòó kó tó di pé ọmọ?
Kò lè pọ́dún. Òòjọ́ tó bá ti dúró tì wá báyìí náà ni ó fojú sí bá a ṣe ń yọ èkùọ́ lákọ̀ọ́kọ́ yọ. Ẹ̀yìn ìgbà tá a bá yẹ èkùọ́ tán, tá a gbó sùúrù gbó sùúrù tí epo dá lójú omi láwàá kó kinní yìí jáde. Kò lè pọ́dún. Kódà ọjọ́ kejì gan, tó bá ṣẹni ó lójú náà ló ti mọ̀ ṣe.
Òòjọ́ ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀ bá ti kó síbi, ṣé ẹ wàá máa fẹsẹ̀ gbó ni àbí?
Ayé ti dẹ̀rọ, kìí ṣe ẹlẹ́sẹ̀ mọ́, ẹlẹ́rọ ni.
Torí ẹsẹ̀ tẹ́ ẹ̀ fi gbó mọ́ ni ẹ fi ń fẹ̀rọ ṣe.
Ẹ́ẹ́, ní wọ́n fi fẹ̀rọ lọ.
Ẹ kàn wá kàn máa fọ̀ lẹ́kàn yọ èkùọ́ lẹ́kọ̀ọ́kọ́ yọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá yọ èkùọ́ tán, ẹ gbó sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Nínú gbígbẹ́ tí wọ́n gbọ́n sókè òun, lẹ́wàá máa ṣẹ̀ṣẹ̀ rí epo orí rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wá ṣe bá ń tán, ẹ wàá ṣẹ̀ṣẹ̀ máa yọ ìhá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Ó kọ yín lẹ́ẹ̀kan sí fún gbogbo.
Bọ́láńlé Abraham.
Bọ́láńlé Abraham ní ìlú wo ni?
Ìrẹ́gbà Ọjà.
Ìrẹ́gbà Ọjà. Tí ó bá jẹ́ pé wọ́n wá fẹ́ ra epo, ṣé ẹ láǹfààní láti máa ta epo fún ẹnikẹ́ni nílùú kí ìlú tí wọ́n bá fẹ́?
Bẹ́ẹ̀ ni, aláǹfààní àti máa ta epo fún ẹnikẹ́ni torí pé ọjọ́ ọjà wa, gbogbo ẹni tó bá fẹ́ ta epo yóò gbé lọ sọ́jà. Anybody náà Ọjà Ìrẹ́gbà Ọjà.
Ní ọjà bo? Ìrẹ́gbà Ọjà.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé téèyàn bá fẹ́ epo tó pọ̀ tó sì jojúlówó epo, tó bá wá sí Ìrẹ́gbà Ọjà, yóò rí ojúlówó epo.
Bẹ́ẹ̀ ni, tó fẹ́ àrà tó àrà.
Ẹ kú sẹ́lẹ̀ kan sí ọ̀dà náà. Títí ìgbà míì tá a tún pàdé, ẹ̀yin ò ní kú, èmi ò ní kú, ká fi lè pàdé lọ́jọ́ mìíràn.
Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Bosese Fayale TV.